Àwọn ọmọ ọba ló
It's not my fault. Ṣé bẹ́ẹ̀ pọ́n ti èmi náà ni?
Ẹ̀yin náà ẹ tì wọ́n.
Wọ́n bá tì mí ṣe tèmi.
Àwọn ọmọ ọba la dúró.
Ọ̀dà o, àwọn ẹ̀yin lẹ gbà wá lálejò. Ẹ má complain, ẹ ṣe. Pastor, Reverend. Ṣé ẹ ti ń lọ ni? Kábíyèsí Timson. Mo ti kí yín lẹ́ẹ̀kan. Ẹ kú iṣẹ́. Yeah.
Àdúrà sí wa ó pọ̀, orí rẹ̀ wọlé wáyé. Olúwa olóore, Ọlọ́run àgbáyé o, àdúrà sí wa ó pọ̀.
Kábíyèsí Bàrígà náà wọlé yìí o. Bàbá ti wá gángan gan ẹkùn ọkọ̀ gàdí. Ó yá, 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 ní ká bá àrẹ́jà yìí o. Ẹ jọ. Kábíyèsí.
Àdúrà sí wa ó pọ̀. Olúwa olóore, Ọlọ́run àgbáyé o, àdúrà sí wa ó pọ̀. G-O-G-O,
Ẹ rọra ti wá ẹjọ́ torí Ọlọ́run o. Ẹ má ti wá o. Ẹ jọ̀ọ́ o.
Outside, outside.
Bàbá Dámì, Ìgbòho gbẹ̀mí ìdẹ́gbẹ̀ ṣọ́ ti rí sọ. Ìbà kò wọ́. Ẹbí láàkà ìrẹ́lẹ̀ yìí. Ẹbí láàkà ìrẹ́lẹ̀ yìí. Irú ẹkùn ló lè lẹ̀. Ọmọ Fúlàní tó ní ọkọ̀ mélòmélò, ìlú ẹkùn á gbé. Ọlọ́run máa ń sọ pé oṣé oṣé, àìṣe wọn máa sọ pé fẹ́ gùn. Máa kí ábẹ́ẹ̀kì o, ṣàmàtọ́jú ìfẹ́ ránṣẹ́.
Ṣé ẹ dúró pẹ́ kán tó dé? Ẹ apẹ́ o, a fẹ́ lo 2 hours. Ọ̀gbọ́n láì pé ṣe lọ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gan.
Ìyàwó ẹ̀kí kábíyèsí àjò ẹ̀ṣẹ́ kábíyèsí àjọ ẹ̀kọ́ tó ìṣègbèrè ẹ̀mẹ́jẹ̀sì wọ́n bá dọ́tọ̀ Joseph Adébáyọ̀ Adéwọlé kábíyèsí ó ní ọmọ ní ọba àjèrò àwọn àjèrò àwọn àjèrò kábíyèsí ìsìnbẹ̀rẹ̀ màjẹsì wọ́n bá dọ́tọ̀ Joseph kábíyèsí ọba Adébáyọ̀ adé ọba adé ọba ìlẹ̀kẹ̀ ló wá ìlẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀ ló wá sọ́ba kò ní ṣe àìrórí adé ṣàn ọmọ wo ni bó sókè. Adé ọba kábíyèsí ọba ìlẹ̀kẹ̀ lọ́ba ìlẹ̀kẹ̀ lọ́ba ìlẹ̀kẹ̀ lọ́ba sọ́ba ní ìṣèlú àìkú rírọ̀ adé ṣíà ọmọ wọn ni òwe. Kábíyèsí àwọn àjẹrò.
Òmìnira fẹ́ni tó gbàgbọ́ nínú rẹ̀. Òmìnira fẹ́ni tó gbàgbọ́ nínú rẹ̀. Kúrò nínú ìwé. Jésù fẹ́ ìwòsàn. Jésù nìkan ló lè mú bànújẹ́ lulẹ̀. Àwọn òkè ńlá òkè sí fọ́. Wọ́n sọ pé wọ́n bẹ́ ìbí lọ́wọ́. Alábàáṣe èèyàn pàtàkì. Òkè kékèké o. Àwọn òkè ńlá o. Òkè kékèké. Wọ́n sọ pé wọ́n bẹ́ ìbí sábà gbádùn. Òkè kékèké o. Àwọn òkè ńlá o. Ọlọ́run kò bá rẹ̀ sí. Ìgbà tí mo kí pẹ̀pẹ̀ ó. Ìgbà tí mo bá ní òun lé. Ọ̀rọ̀ wọn ẹ̀dá ọ̀tàlẹ̀. Bàbá kò ní ẹ̀rọ sà. Lórí bàbá kò ní. Lórí bàbá kò ní. Tí mo bá ní ọ̀mí dé.
Ṣé drone máa rà pé sówó èló ni ó máa wọ́n 600 oníwà àwọn eléyìí báyà tó ₦1 million. Máa rà á tó bá ti tó time.
Ní àpé project tí mo ṣe ní ò jẹ́ kí n rà nílé kan. Bákan sí ju 800 nígbà yẹn. Tó bá kàn lọ́rùn èèyàn lèyẹn
Mo lọ́mọ kan tí mo lè gbà lọ́wọ́ ẹ̀ mo fẹ́ pé mo fẹ́ lò.
Padà.
Kábíyèsí sà, kábíyèsí. Kábíyèsí sà, ẹ ṣeun sà, kábíyèsí o, kábíyèsí sà, ẹ sà, kábíyèsí o, ẹ ṣeun sà.
Gba nọ́mbà kábíyèsí gan.
Ok, yóò ṣe problem. Èmi náà mo wà pẹ̀lú kábíyèsí.
Màá lè, oh, okay, that's good. Ó tẹ̀ máa yí, mo fẹ́ wá kí kábíyèsí.
Ẹ̀yẹn ló kéré jù.
Bàbá tí wá ní.
Ẹ mọ̀ pé àwọn ní orúkọ ni a fi ṣe pre-tournament Odùduwà l'Ékòó tí Sunday Igboho.
Ok, tẹ́ ṣe gbà yẹn.
Tá a ṣẹ̀ ṣe ni o. Tí Ẹ o.
Tí olóyè àtẹ. Àhàn, mi ò mọ.
So pre-tournament
Mo ṣáà mọ̀ pé mo rí wọn bẹ̀.
Ọ̀yọ́ State yìí Sunday Igboho Super Cup ní Ọ̀yọ́ State. So a fẹ́ fi pick player randomly. So tí Èkó tá a ṣe yẹn sìn, a ti select player gbogbo Lagos State láti select two two player from zone.
Ìgbà wo lẹ fẹ́ wá ṣe tòǹdó?
Ẹ tòǹdó yẹn náà, bí mo ṣe rí yìí sí la máa sọ. Torí agreement kan tó wà láàrin mi àti olóyè ni pé anywhere tí wọ́n bá ti fẹ́ play final, àwọn máa lọ hand over cup. Bẹ́ẹ̀ tí Ilé-Ifẹ̀ ni a ti fẹ́ play Odùduwà ti tọdún yìí. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú Òde la ti play.
Ti last one yẹn.
Ẹ̀bẹ̀ Ilé-Ifẹ̀ gangan gangan the source.
Ẹ kò sí wàhálà, à á sọ̀rọ̀. Hey, Daddy. Ẹ ṣe sir, how are you? Yeah. Kábíyèsí.
Mo ń bọ̀, mo ń bọ̀ wá.
Gbogbo àwọn ẹgbẹ́ ìdán jọra wọn pátápátá o. Wọ́n jọra gan o. Ṣe ló dà pé bàbá kan ló bí wọn. Sọ́fẹ́ ya fọ́tò ni.
Ẹ má worry. Mo ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀. Mo fẹ́ ṣọ̀gá nọ́mbà yẹn lọ ni.
Company wo? Which media?
I work with the governor.
Ekiti State governor.
Yes.
Ìyẹn ò ń ṣe issue. PA wọn ni kẹ́ ẹ rí, ẹ bá ti rí wọn á fún yín.
No, mo tiẹ̀ ní tẹ́lẹ̀, mo fẹ́ mọ̀ bóyá yẹn ṣe lọ.
Ẹ máa rí wọn ní tẹ́ bá ti rí wọn, wọ́n á sọ fún yín.
Wá o. Má kanra o. Kémi náà ṣe bí ọmọ ṣe ń ṣe sí bàbá.
Mo ní bóyá kí n fi ya fọ́tò fún àlàyé ìyẹn ilé.
Ojúdì ẹ máa record mi lọ.